Wá gbé yẹ̀pẹ̀. Yusuf. Hello, hello. Wá gbé yẹ̀pẹ̀ yìí. Lọ bá light ń bẹ̀ yẹn. Lọ bá light, òun ló ń ṣe cable ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan fẹ́ ṣe wọ́n ṣe jọ kò pẹ́. Kò pẹ́ bá ṣe pọ̀ tó yìí náà kì í ṣe pé ó pẹ́ tó bẹ́ẹ̀, please ẹ jọ̀ọ́. Ẹ má fẹ̀yìn tì.
So, hello. Hello. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Owó, ẹ kúrò recess sir. Ẹ kúrò recess.
Kó ṣí lọ.
Ẹ director, ọlọ́pẹ́ ti ń fún yàn sí ìlọpẹ́ ní pé sọ ó tún wà.
Àlọ́dí wà mẹ́.
Oṣù kẹnu wú.
Ó ní ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ o. Uncle, sister, brothers, ẹ jọ̀ọ́.
Oko ìdùn. Àti gbogbo ká tó wà sínú ogun tán.
Ìdínáwó tán. Àtọwọ́ oúnjẹ.
Ó ní sà. Ẹ jọ̀ọ́, megaphone yẹn dà sẹ́.
Ohun ló lọ́wọ́ yìí.
Ok. All right, thank you. Hello, hello, hello. Kò sí ẹjọ́ nú ẹ̀. Sọ̀rọ̀. Ipe kò sí iṣẹ́ gbọ́ mi sáà.
Ẹ concentrate, ẹ jọ. Ẹ jẹ́ ká gbọ́ once and for all.
Now.
Ṣe kíákíá.
Ipe ẹ. So, olùsà ní pé ẹ mind ní tó bá wù wọ́n kọ́ máa fi ara wọn ṣe nulẹ̀ yìí. In as much as nǹkan kan bá ṣáà ti ṣe dáṣíléwá.
Dáṣíléwá.
Ìyẹn níbi
Latest one.
No, ọmọ ni.
Bọ̀ tó bí ní pé tó jẹ́.
Ọmọ yẹn ó ti lọ ṣe àkọsẹ̀, ó ti lọ wọ àkọsẹ̀ jáde, wọ́n ti
Ìyẹn náà ni yóò ṣòro nínú gbogbo.
So wá títí àwọn yòókù. So lẹ́yìn tí ó sọ gbòye, ẹ̀yin wá béèrè pé ó dà Ọlọ́run ní àríwá láàrin rí dànù. Mo kí gbogbo ẹ̀yin ìyàwó ní àsìkò tá a wà ẹ̀sìn bàbá, owó oúnjẹ tí a máa ń gbà tẹ́lẹ̀ ní ìparí oṣù báyìí.
Wo wo, kò ní dá fún yàrá yẹ. Mo lè lé apẹ, mo lè lẹ́mọ ẹ kó rí ẹ fọ́ dànù. Tó ti yé yín. Ẹ̀hẹ́. Bí ayé ṣe wà yìí, gbogbo ẹni tó máa ṣẹlẹ̀, òun ló máa wá in charge everything. Olú ọmọ lẹ̀ ń wò yìí.
Kí wọ́n yọ̀ wọ́n.
Ó mọ̀ lẹ́yìn. Kò ní nǹkan ṣe. Mo lè bẹ́. Mo lè bẹ́.
Dáńsílé wa. Ó yẹ sọ pé dáńsílé wa. Dáńsílé wa. Dáńsílé wa. Dáńsílé wa. Dáńsílé wa. Dáńsílé wa. Ó yẹ kọ́ rí yẹn.
Yéé. Má gba méjì, má gbà lẹ́ẹ̀mejì o.
Mọ́mì. Ẹ pẹ̀lẹ́, Dasílíwá.
Kúrò bí àwọn ti gbà.
Dásílé wá òórùn.
Mo lè lu ẹṣẹ́ léṣe ẹ̀mí ló fẹ́ gbàjà wà.
Dey play my pass. Kí mo sọ fún yín? Ìkan ti jábọ́.
Mọ́mí ẹ ò mo ti mú o.
Ó yá.
Ojú kan yìí. Mọ́mí, mọ́mí.
Ṣé bó ní lọ́wọ́ ẹ? Ṣé bó ní lọ́wọ́ ẹ?
Ọmọ yìí, Nàìjíríà yìí ò lè da. Ọmọ ti fún ẹ náà.
Director gan gba seat.
Bọ̀dá yìí ti gbà, bọ̀dá yìí ti gbà.
Dasílé wá.
Ọmọ yìí ti gbà. Ọmọ yìí ti gbà. Ọmọ náà ti gbà.
Ó yẹ jọ ẹja lọ. Hello. Hello, ó yẹ jọ.
Ó tó náà ti kún o.
Ẹ lè àwọn kọ́ba. Ah! Wàláì. Ẹ fẹ́ da ìyá yín mọ́ àrẹ.
Ìyá mi, ẹ sọ pé ẹ yóò sọ pé ẹ kókó ń bọ̀. Ẹ sọ pé tí ń bọ̀. Ó yá, ó yá.
Oya, let's go. We are shooting now for real.
Ó yá, ó yá, bá wà lórí wọn.
Ẹni tó bá wà
Ó yá, go.
Ẹ ṣàánú wa. Ó ti dùn mọ́, ó ti dùn mọ́ sílẹ̀kì.
Ẹyin mi.
Ó yá, ẹ pẹ̀lẹ́ bọ́tù wọ́tà.
Gàfẹ́ràn.
Ọ̀tọ̀ lẹni tó ń gbádùn, ọ̀tọ̀ lẹni tó ń jẹ ìyà.
Wọ́n ti lè pọ̀. Wọ́n lè pọ̀ kó. Wọ́n ti lè pọ̀ gbà wá.
Ẹ̀gbọ́n ìjọ kúrò, ẹgbẹ́ má bínú, ẹ kúrò.
Ẹ bá wọn kọ̀ sọ́ọ̀tì.
Ẹ dúró, ẹ dúró.
Ìyá kọ́ yìí, ẹni ra sọ, wọ́n ní nǹkan gan ọmọ yín ní abẹ́. Ṣé ẹ rere àìsìṣọ́ tẹ̀ ṣe? Dọ́tún tẹ̀yọ̀. Dọ́tún tẹ̀yọ̀. Dọ́tún sókè. Dọ́tún sókè.
Nínú ò yọ.
Nínú ló máa jẹ́. Ẹ wo bí ẹ máa dọ́dọ̀ Oríyọmí Hamzat.
Wọ́n máa lọ gbẹ́nu sí máìkì.
Sí máìkì. Àwọn ọmọ Nàìjíríà bàbá àdá.
Ẹ wo, ẹjọ́ ti pọ̀, ẹjọ́ àmúfù.
Àwọn Nàìjíríà bàbá àdá.
Ẹjọ́ àmúfù.
Ẹ máa dé.
Èmi kọ́ ló lẹ̀ pọ̀. Olórí burúkú lẹ̀ pọ̀.
Àǹtí Búkì, ta ló lóúnjẹ tẹ̀ ń jẹ?
Èmi ni.
Ẹ̀yin lẹ ní. Ah, ẹja nǹkan ta ló ní?
Èmi náà ni.
Ẹ̀yin lẹ tún ní ẹja yìí?
Bẹ́ẹ̀ ni.
Ah, ah. Ẹ̀yin lẹ ní adúrú ẹja yìí?
Tó ti wá tóbi jù ní.
Ṣẹ́ja yóò tóbi ju ẹ̀yin gan fúnra yín lọ?
Kí n fẹ́ bọ́ lọ́hùn fà.
Ẹja yìí tóbi jù yín lọ. Ó tóbi jù yín lọ. Ó tóbi jù yín lọ.
Ṣó gbádùn báyìí? Ìwọ ọmọ olè ìtẹ́nu ẹ̀ ló ń dùn. Yóò mi jù yín lọ. Ọ̀dẹ̀.
Àmọ́ ẹ bá ti sọ pé gbọ́n yín ọlọ́pàá ni nàá mọ̀ owó ẹ máa lọ, mi ò lọ o. Ẹ tó fẹ́ fẹ́ mi o, mi ò lọ wà tí mi á dé bá wa ẹ mọ̀ pé mo léèyàn ìgbà tá à ń ti dé ọlọ́pàá ọlọ́pàá ni ẹ gbọ́ pé báyìí sọ̀rọ̀ sí àbúrò mi sọ pé bàbá náà pè é bàbá lọ́nà àwọn ọ̀pọ̀ tó ṣẹlẹ̀.
Ẹ̀wọ̀n kémi ló kàn lẹ́yìn òun. Èyí máa tọ́jú rẹ̀.
Bàbá wo ṣe oúnjẹ yìí o? Bàbá wo ó ṣe oúnjẹ yìí?
Màá ṣe yín sẹ́ni ọjọ́.
Ah, ah, ṣé mi ò sì fẹ́ ṣá? Ṣé mi ò sì fẹ́ báyìí?
O n tẹ́ sí ẹ tètè fẹ́ lómi lè, ẹ tètè fẹ́ lómi lè, gbogbo ọ̀ràn tó ẹ tètè fẹ́ lómi lè.
Ẹ jọ.
Kò lè tó wa jẹ o.
Ẹ̀yin tèmi ò ti rọ̀.
Kò rọ ẹ̀yin ẹ lé o. Tó ti ṣe exercise lọ́wọ́.
Ó tèmi méjì.
Ẹ kọ́kọ́ lẹ́yìn ẹ̀.
Àti Àti ayé ní ti bẹ́ wù.
Ẹ wo kiri tó.
Lórí ìjọba ẹgbẹ́ pátá náà.
Wèrè wọ́n ní yín ló sí oúnjẹ yìí.
Ẹni owó kan.
Ẹnu ló kàn.
Ah, kí ni mo ṣe fún ẹ?
Ẹ lọ sí.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe?
Ṣé ó dùn sí?
Oúnjẹ ìkan lẹ́nu. Kò ní taste kan rárá bó tilẹ̀ ń kó mọ́.
Mo ti sọ. Wọ́n ní nǹkan kan.
Torí orun kan ni, torí balẹ̀ wa, torí orun kan ni.
Ọ̀dà.
Òun ló kàn.
Mo mọ̀ pé ọ̀tá ń gbógun nítorí pé oorun ti kàn mí. Mo ló ń jẹ mí kan. Mo gbà bẹ́ẹ̀ o. Arọ̀ kan mi. Wọ́n ràn mí inú mi kan.
Ah, ayé ẹ ti bàjẹ́ pẹ̀lú pọ́nrán ẹ̀.
Ẹ kí ló ṣe?
Ṣé orí ṣẹkúṣe tó ṣe yìí? Mo sanction ẹ fún a month. Ilé ò ní gbérí mọ́.
Ó kéré ẹjọ́.
Olórí kan mi mọ́sù.
Bẹ́ẹ̀ni.
Ah, tí mo ti mára dúró, tí mo ti dúró de 1, 2, 3, 4.
Èmi á lọ sí tèmi wá.
Ó sínwín.
Ó ẹ̀mí ò ní fi. Kódà iyọ̀ tí ń bí ní màá.
Obi obi.
Olórí kan mi.
Ayé ẹ ti rún báyìí.
Olórí kan mi.
Ó yá. Ojú tí mo máa là ó yẹ pé gbogbo ìṣekúṣe tó ń ṣe gbé kúrò mi.
Ẹ wo, èmi fẹ́ sọmọlúwàbí mi nù o. Olórí kan mi.
Ẹ mú tàgbó sọ ni tí yẹn ló kàn ń tẹ̀lé mú tẹ̀lé ń tẹ̀lé mú ní lórí system tí wọ́n bá ń fi design.
Oya, let's go. Oya, let's go.
Kí ni city food?
Ta ni stable shot náà fi grapple sí.
Oh, okay, sir.
Àwọn aláfàdà.
Ṣé la fẹ́ jókòó sí?
Ó yẹ jókòó, jókòó.
Ẹ jẹ́ ká ní ìdẹ́jọ́, ẹ jẹ́ ká aláwọ̀ dìrẹ́tọ̀ ẹ kó kí bọ́dà.
Ó lọ́ọ̀ là ń sọ.
Ẹ kó kí bọ́dà.
Ó yá, ó yá, ó yá.
Ó yá, mò ń lọ.
Ẹ̀yin ìyàwó ẹ̀ lè jókòó síbẹ̀ yẹn. Ẹ máa ẹ jọ ẹ bó ti ṣe lẹ̀ sà.
Ọ̀gbẹ́ni ẹ Rẹ̀mí, mi láìpẹ́ mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni o, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni mi láìpẹ́ o.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ìyàwó ẹ kúrò ń bẹ̀ yẹn.
Mi láìpẹ́ o.
Ẹ máa wọ àwọn wèrè déédéé. Mi ò lè fowó rẹ ṣí kí n tún fowó ra yàgò lọ́nà. Ẹ́ nígbà tí mo rí ẹ̀yin gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ ńlẹ̀ tẹ́ ẹ̀ lè dáná fún mi, kí n má lọ́kọ gan láyé, ó kún sàn ju kí n kọ́ ẹ̀yin ràdàràdà yìí kí n fi ṣọkọ lọ.
Aya wa, aya wa, tí ẹ wojú wa yébù rẹ̀, ṣe sùúrù, ẹ ṣe sùúrù torí Ọlọ́run.
Ẹ jọ wèrè olórin kan ṣe sùúrù nísìn. Ọbẹ̀ lásán fún mi. Gbàbí kò sọ gbọ́ olórí burúkú ọ̀ lásán fún.
Ṣé láìfù ló wà ní?
Ó àǹtí òun ṣe wé òun ṣí èrò lóun àǹtí. Is it acting? Ṣé acting ni? Ọ̀rọ̀ mi ò mọ̀ tó ń pè lácting.
Olórí olórí ibú wo ló sọ̀rọ̀?
Sọ̀rọ̀ MC ló máa ń ṣe
Bàbá, ta ló ní?
Ẹ fún lówó, kò ní wó ìmọ̀. Ẹ sáà náwó sí, kò ní wó ìmọ̀.
Ẹ rí pé kíní ẹ̀gán sunkún. Ẹ pé
Báwo bá fọwọ́ kan máa yọ.
Tani?
Lẹ́yìn bá fọwọ́ kan máa yọ.
Wọ́n ní kẹ́ ẹ fọwọ́ kàn kó máa yọ.
Má jẹ́ kí wèrè kan yí mi mọ́lẹ̀. Ẹ̀dá àtijọ́ rojọ́ wájú ọlọ́pàá. Ala ìpínlẹ̀ náà lọ sí lọ́dún.
Ọ̀lẹ́gan ní ẹ̀já. Kí ló wà ń bẹ̀? Ẹṣin tó kàn ra dúró tí òní ti yín rò.
Ọ̀dà kan tó ṣe. Kúrò èfi díẹ̀ ẹ̀sìn wọn mi. Kúrò. Ẹ lé bàbá mú, ẹ lé bàbá mú àtẹ̀sí wọn. Ẹ̀sìn ti yarí ó.
Ìwé kí ló ń yà gan-an? Ohun lábàtà fẹ́ kó gbọ́ ògbọ́ ẹyin ló ń lọ. Ṣé kò sí lọ́jọ́?
Isila, Alpha, ṣé wọ́n ti lé yín lé ni? Daddy Festus ti lé yín lé. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ rọra o. Níbo lẹ wá ń lọ Kútọ́nù? Flower wà ń bẹ̀.
Ìyàwó bàbá òun rèé àgbẹ̀ dáàdì òun ló máa lé mágùn yìí. Òun mọ̀gbà tí wọ́n ń pe iṣẹ́ burúkú yìí sínú mágùn.
Mo sọ fún
Kókó kámẹ́rà wà ní.
Ok, ẹ kò sí wèrè.
Mo wà ní. Bọ́mọ ìlú ṣọ́ọ̀bù abẹ́ mo ti fọkọ̀ kù.
Ó máa kọ́ sísàlẹ̀ kí ni àwọn ọ̀rẹ́.
Ẹ wẹ̀yìn.
Èmi ọmọ ẹlẹ́ṣin béèrè.
Kí lé tí mo wá ń lé yín kiri, ẹ fẹ́ kú ṣá?
Èmi ọmọ ẹlẹ́ṣin dé nìyí kò fẹ́ ẹ̀wù mi ó ń dẹ̀gbẹ́ o.
Ẹ wo bàtà yín kan tó kù, ẹ mú bàtà kan wá.
Gómìnà, ẹṣin lẹ̀ ń gùn, iṣẹ́ ò lọ.
Fọkàn balẹ̀. Gbogbo ẹ̀ la máa ṣe. Gbogbo ẹ̀ la máa yà. Ọmọ ẹlẹ́ṣin dèrè. Kí ni ìdẹ̀gbẹ́?
Mi ò gbọ́dọ̀ fọ́ òjìgí, kò gbọ́dọ̀ fọ́ òjìgí, kò gbọ́dọ̀ fọ́ òjìgí.
Kárí ọmọ
Èmi á jẹun kún fọ́mọ mi ò ọmọ láṣọ.
Èmi á jẹun kún fọ́mọ. Ṣé rí bàbá mi?
Ọmọ láṣọ.
Gbogbo nǹkan tá à ń gbìyànjú tá à ń ṣe àti sọ ní pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. We suffered for this thing. A jìyà kan kó tó rédè. Eré tá a sá ká tó dúnbú ẹran, ká tó pẹ́ dìyẹ, ká tó pa gbogbo ẹ̀.
Ìrora gbọ́ mi mọ́.
Ẹ jẹ́ kó jọmọ kó pa lórí.
Èmi mọ ohun ojú mi ti Ha!
rí. Mo mọ ohun etí mi ti gbọ́. Mo mọ ohun ojú mi ti rí. Mo mọ ohun etí mi ti gbọ́. Ṣé irú ọ̀rọ̀ ṣíkì tó ń jẹ kò tọ́ sí i? Ẹ̀tọ́ wa ni, ẹgbẹ̀tọ́ wa lọ́wọ́ ẹgbẹ́ fún wa.
Ilé ìtàn lọ. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa.
Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi.
Boy, boy.
Ọmọ aráyé ń jẹ mí ìyà, ọmọ aráyé ń fẹjọ́ wá sùn, gbẹ̀tọ́ mi fún mi.
Boy.
Jígìrọ̀. Ṣé tiẹ̀ fẹ́?
Boy. Ṣé ẹ rí nítorí nílẹ̀ yìí? Mo ń pòwe fún yín ni o.
Ibẹ̀ yẹn kọ́ ló mọ́mì yẹn kó ti wọlé níbi délé tí fẹ́ràn mi stop náà pé káàkà kó ẹ fẹ́ ẹ ní yàrá ìgbà mo sọ̀rọ̀ sọ̀rọ̀ mi sí yín mà pé tó o bá ṣe fáwọn ọmọ ọ̀yà ti wà ọ̀yà ẹ̀jẹ̀ bá bínú ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán kí a bá mi láti ẹ̀ ọ̀pùsà ẹ bá bínú rolling yàrá ìgbà sọ̀rọ̀ straight action.
Mọ́mì yìí wò
Agbábíàkà, agbábíàkà, kó kò bá ti ẹ̀rọ dédé ń wá ilé rántí pọ́n ẹ̀ náà lọ ṣe wàhálà àti mádìyẹ ìwà rẹ̀.
Confirm ní apá àti wèrè.
Bẹ́ẹ̀ náà ro ṣe po dídí ẹran ṣò la tọ́jú rẹ̀ ẹsẹ̀ ló fún jẹ yòó yẹ kó má rí báà náà àrẹ Ọlọ́run kò kúkú pẹ́ nìkan kan lẹ́kún sórí ìjókòó yìí òun náà ti ń ṣiṣẹ́ ó ti mú owó wálé mi.
Irọ́ irọ́ irọ́, ẹ lọ síbẹ̀, ẹ kàn sọ pé ẹ jẹ́ kán ẹ adìẹ yòókù dà bá a gbé jáde kí n lọ gbé fíìmù àtàwọn tìyàwó kò tí ì ṣiṣẹ́ pọ̀ bí. Action.
Ẹ wọn èmi máa wí lérí dèdè àtótónu yìí òun náà rí i pé ìgbàdíyẹ yòókù wà kémi tán ìyàwó yòókù kálá jẹ.
Àwòdì jẹun èpè sanra.
Kẹ́ni ọjẹ́ kẹ́ni.
Ń wà lẹ́yìn ni.
Wo bí ẹ jẹ́ kó ní pé o.
Jígí boy.
Ẹ fi ògùn ọmọ ẹlẹ̀ kó jẹ síkè. Tó bá jẹ síkè tán, bó bá jẹ́ egun lọ́jẹ̀ kù, ẹ̀yìn ẹ jẹ.
Agbábíàkà ó wà ní Bíbélì pé ẹ fi ti Késárì fún Késárì.
Késárì.
One, two, three.
Okay.
Hey, hey! Tẹ́ ẹ bá dẹ́ wèrè wò, wọ́n nà yín nìkan, ẹ sì wọ wèrè lójú ọmọ ìyá yín.
Auto reverse.
Ológun ọmọ.
One, two.
Ológun ọmọ. Shop front.
Shop. Dúró dúró.
Ẹ kì í bọ̀ lẹ́nu, ṣé bó fẹ́ jẹ ní? Ó dà pé ẹ kì í bọ̀.
À ń tọ́jú ẹ̀ ní, ó tọ́jú ẹ̀ ní ọmọ ni.
Ẹ máa wá.
Orí ọmọ ni àbáwọn tọ́jú orí ọmọ wọn ni.
Rọ́ọ̀lì.
Wà ní òkè òkè.
Orí ọmọ.
Òkè.
Òkè orí ọmọ.
Ẹ kọjú báyìí. Ok, ṣé o ti gbé sẹ́sì bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yìí? Ó yá, fẹ́ràn mi láṣẹ tàjẹ́ tiẹ̀ sí. Olú ọba àbí. Action.
Orí ọmọ àbí.
Ìrọ̀ láti wá ẹ lọ.
Auto reverse.
Auto reverse.
Ẹ bá mi ṣe láti bó ṣe kọ́kọ́ wá. I love it that way. Thank you. Láti pè wọ́n wá ṣiṣẹ́ pé 1 2 3 ẹ wá.
Smile, joy.
Quiet. Ibi àti ìlú àti ẹgbẹ̀nu wálẹ̀ díẹ̀.
One, two, three.
Ẹ tẹ́ ẹ bá dẹ́ kankan wò, wọ́n ṣe fi nǹkan ṣe yín, ẹ sì gbọ́ wèrè lójú àwọn òbí yín.
Wèrè.
Bàbá mi lóògùn, wọn lóògùn.
Àbí kò ní yẹ yín?
Ọ̀tọ̀ mi bá sí.
Ẹ kọ́ bọ̀.
One, two, three.
Láògùn tẹni náà lè jẹ.
Ó dà bẹ́ẹ̀. Ṣẹ́rí. You wanna talk?
Yes.
Ok, Tó sọ lẹ́ẹ̀kan kó ní láàrin ọ̀rọ̀ ẹ pé ẹ kéré kan jigijigi kò jigi báyìí bọ̀ aláìpẹ́ jigi yàwé.
Ojú ọmọ gbọ́dọ̀.
Ọ̀ya, action.
Jígì bọ̀. Jígì bọ̀.
Jígì jígì olórí burúkú.
Kò tiẹ̀ jígì.
Ẹ má ṣe wèrè o, bẹ́ẹ̀ bá ṣe wèrè ló ṣe yín o.
Kò ní bọ́ ń bẹ̀.
Olú ọmọ.
Orí ọmọ.
Kò ní pa ẹ́, kò ní
Ọkọ lọmọ. Ṣẹ́rí everybody nǹkan tí bàbá wa ti fẹ́ yàrá bá wọn fẹ́.
Bẹ́ẹ̀ni.
Orí ọmọ.
Ẹja tọ́jú.
Okay. Orí ọmọ. Are you ready?
Action. Action.
Olú ọmọ, kí lè ṣe? Ẹ wọ sẹ́ẹ̀tì kaba ṣe ọmọ yẹn.
Thank you, thank you, thank you, ẹgbẹ́ fún.
Olú ọmọ wèrè ló bá dé.
Ẹgbẹ́ sílẹ̀ torí kó ká lè fi ṣe kọ́ńtìtì. Ẹ bá mi dá padà.
Ẹ bá ẹ gbowó ẹkùn. Ẹ gbowó ẹkùn.
Ẹ̀rọ.
Orí ọmọ confam.
Bá mi ṣe fẹ́ràn.